A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tó Ọlọ́run kó máa bá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé ànábì. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá wọn sábẹ́ ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Allahumma àmín. Tó mo ń bọ̀, mo ń sẹ́ǹdì nǹkan ni o. Mo ń bọ̀. Mo rí ẹ má bínú tó lọ. Ẹ má bínú torí Ọlọ́run, mo ń sẹ́ǹdì kò sí sáwọn èèyàn ni. Naam, tó alhamdulillahi rabbil alamin. Mo ráwọn kan tó kàn ń jánu lórí íńtánẹ́ẹ̀tì tó ń ṣẹnu wọn bíi kíní tó ń fẹnu gbálẹ̀. Ẹ mọ̀ pé n tó bá wọn lẹ́nu ló máa ń fẹnu ẹ̀ sọ. Ó tún ti lulẹ̀. Kí ló lulẹ̀? Ẹ̀ ń tanra yín. Àwọn oní wrong information tó kàn ń pín information tí ò ṣẹlẹ̀ tó ń pín kiri pé wọ́n ní kó máa gbé bàbá ìyá wọn lọ sí, kó máa gbé bàbá ìyá wọn lọ sẹ́wọ̀n. Ẹ̀dẹ̀ tanra yín, ẹ̀yẹ parọ́. Ṣé tó sọ nìyẹn? Ṣé tó sọ nìyẹn pé kó máa gbé lọ sẹ́wọ̀n, kó gbé lọ sí kó mú òun, kó gbé lọ sí kóòtù? Ṣé tó sọ bẹ́ẹ̀ nìyẹn? Ṣé tó sọ l'Ábùjá nìyẹn? Ẹ̀dẹ̀ tanra yín, ẹ̀dẹ̀ ń parọ́. Bó ṣe dá nìyẹn. Ẹ mọ̀ pé èmi náà ni mákẹ́tì tó ń tà wàràwàrà lọ́wọ́ yìí. Saheed Shittu, ọjà tó ń tà wàràwàrà, tó bá fẹ́ tajà ń sìn, tó bá ti fi Saheed Shittu sí, ó lè ta, máa ta ẹ máa fi mí tajà lọ. Bàbá bá rí kó tó kú, ó ní bọ̀dá mi má fi mí tajà mọ́, ayé ti gbọ́. Ẹ máa fi mí tajà lọ, mo enjoy yẹ, mo enjoy trend bó ṣe ń lọ. Ah, Zone 2 ló wà, wọ́n ti dè mọ́lẹ̀, kò lè lọlé. Inú Zone 2, adúpẹ́ fọlọ́run o. Ẹ̀yin ìjọba Nàìjíríà, alihamudulilayi. Ẹ̀yin ìjọba Nàìjíríà, alihamudulilayi o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọ̀gá ọlọ́pàá Nàìjíríà, gbogbo àwọn ẹlẹ́wọ̀n Zone 2, gbogbo wọn inú gbádùn náà wà. Ẹ wo orí bẹ́ẹ̀dì tó ń fún gbogbo ẹni tó wà ní Zone 2, irú bẹ́ẹ̀dì tá à ń sùn bẹ́ẹ̀rẹ̀ ń sìn. Ìwọ náà wo, ìwọ tó bá wà homeless, kò ní ìdí kò da ẹ láàmú, máa lọ Zone 2. Wo irú bẹ́ẹ̀dì tó ń fún wa Zone 2 tí gbogbo wa ń sùn. Tá a tún lo fóònù wa, tá a lè ṣe fídíò, tá a lè máa ṣe fídíò call nínú ọgbẹ́, nínú cell. A kú oríire o, gbogbo àwọn ará Zone 2. Zone 2, cell Zone 2 ló dájú. Wọ́n náà wòrán, wòrán, wo bẹ́ẹ̀dì, AC wà ń bẹ̀, wo TV tún wà ń bẹ̀, gbogbo nǹkan ò lè jáyé. Zone 2 cell ló dùn jù ní gbogbo Nàìjíríà. Ó yá, máa bọ́ Zone 2 cell. A kú oríire o, gbogbo ọmọ Nàìjíríà. Cell Zone 2 ló dájú. Inú ẹ̀ ní ibẹ̀ la wà yìí o. Inú cell Zone 2, tó bá fẹ́ enjoy life ẹ̀, tó fẹ́ gbádùn ní Nàìjíríà, kò ní kó lọ sótẹ́ẹ̀lì, kò ní kó sùn lé ẹ̀, ṣáà lọ sí Zone 2, Zone 2 police station. Nípa kan tiẹ̀ mọ́ bẹ́ẹ̀, irú gbádùn tó wà máa gbárì. Ibẹ̀ làwa wà báyìí, inú Zone 2 làwa báyìí láti jayé. Níbo làwa yìí ò tá a ti gbé ń pariwo Zone 2 cell ṣàlàwà yìí tá a ti gbé ń pariwo lọ́jà ṣe wọ́n tún tọ́ AC fún mi, kò ní da fẹ́ tí ò ní da fún nínú zone 2 cell. Ẹni òdùnmọ́ gbọ́dọ̀ sọ. Ìwọ náà tó bá fẹ́ sùn, máa bọ̀ ń bí, máa bọ̀ ń bí, kò wá sùn sínú zone 2 cell. Inú zone 2 cell àwa yìí ó táwa ti ń enjoy ara wa o. Ẹni òdùnmọ́ gbọ́dọ̀ sọ. Ẹ̀yin brothers mi, sisters mi, àwọn Yorùbá ń pariwo, wọ́n máa ń pòwe kan pé gàràwó gàràwó ló ń ṣọmọ àgùntàn jọ. Èèyàn kan sọ pé pepper dem na true now. Zone 2 cell làwa yìí ó, pepper dem, pepper dem. Ọlọ́jà aṣoríire. Wọ́n ti wá mú ẹni kan máa gbé lọ sí cell, kan máa gbé lọ prison. Kí ló ń ta yín lára lórí achievement ọmọ ọlọ́mọ? Èmi ò tí ì rí tí irú ẹjẹ́ ń sunrun mi jàre. Ọ̀la ní Jímọ̀. Ẹ wo ẹ tó fẹ́ bá wa ra lẹ̀ jàre, tó fẹ́ bá wa ra lẹ̀. Ẹ brother kan ra ilẹ̀ kan lọ́wọ́ wa, ó lọ fi ẹjọ́ mi sùn. Brother yẹn, mo máa pe Numasoft, máa pe Numasoft. Ó wá lọ fi ẹjọ́ mi sùn. Mo máa dá owó ilẹ̀ padà torí pé àti ṣe allocation fún ẹ, ó dẹ̀ ti san owó tiẹ̀ pé brother yẹn ₦5 million. Contact mi tó bá lọ́la, máa dá ₦5 million padà fún ẹ, àtàlẹ̀ fún ẹ mọ́. O lẹ́tọ̀ọ́ àti lọ fi ọjọ́ mi sùn ẹni tó mọ̀ pé ó jẹ́ ọ̀tá sí mi. Ó wá send kìíní sí i. Ṣé àwọn ajó ní jìbìtì ni? Èló lówó tó san? 5 million, ó san 2 million, ó tún san 3 million, wá jẹ́ 5 million ló wá sọ. Pèmí lọ́la kó gbowó ẹni o, máa pèmí lọ́la kó fẹ́ settlement, torí mo ti rí pé irú wọ̀ yìí òun ṣèyàn gidi. Send account ẹ kó gba 5 million ẹ. Wàláì máa send ẹsẹ̀ lọ́la. Ànídìí owó orú ẹ̀. Òun ṣèyàn gidi, èèyàn jájà tí ló máa ń ṣe bẹ́ẹ̀. Ó sanwó lẹ̀ lọ́wọ́ wa, àdẹ̀ tí allocate lẹ̀ fún ẹ. Ṣé ìwọ nìkan la máa lọ dá allocate lẹ̀ fún ni? Àwọn èrò pọ̀ tó sanwó náà, ẹlòmíì ò tí sanwó tiẹ̀ tán. Tí gbogbo ẹ̀bọ̀dé bá ti sanwó tán, a máa ń kó wọn lọ ní batch by batch ni. Ó wá san owó, ó wá ń pe àwọn èèyàn pé ó wá torí pé ó rẹ́ mi bá sọ̀rọ̀, ó bá Numasoft sọ̀rọ̀, bóyá Numasoft ò ráyè bẹ́ẹ̀ sọ̀rọ̀ dáadáa. Èmi náà bọ́kùnrin yẹn sọ̀rọ̀ o, ṣùgbọ́n ń bí mi nú ibi tí mo ti rí pé ó ti lọ fẹjọ́ mi sùn. Kò ní right láti lọ ṣerú ẹ̀. Alábòsí èèyàn ló ń ṣerú ẹ̀, ṣokúṣẹ́yẹ èèyàn ni. Ẹ̀ máa dá owó ẹ̀ padà fún ẹ. Mi ò ní pè mí láàárọ̀ la kò gba 5 million ẹ. Mi ò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, mi ò fẹ́ rú ẹ lọ́dọ̀ wa. Alábòsí ló máa ṣe bẹ́ẹ̀. Kọ́lọ́ máa jẹ́ ìṣàánú wa. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ń kọ́ ẹ̀mí sókè, ẹ fọkàn yín balẹ̀, ẹ má dá wọn lóhùn o. Ẹ inú zone 2 làwà, inú zone 2 prison, ẹ zone 2 cell, ẹ ibẹ̀ mo wà yìí tí mo ti enjoy. Gbogbo ẹ̀yin ọ̀gá ọlọ́pàá ní zone 2, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ̀yin ọ̀gá ọlọ́pàá ní kílẹ̀ pé ní FCID l'Abuja, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọlọ́pàá gbogbo Nàìjíríà pé irú cell tẹ́ ń fi gbogbo ọmọ Nàìjíríà sí rè o. Cell Nàìjíríà, ẹ bó ṣe wà pa. Tí wọ́n náà bá fẹ́, tó bá fẹ́ wá holiday, ẹ fẹ́ lọ holiday ní Nàìjíríà, kò nídìí kó lọ rent room o. Cell Nàìjíríà wọ́n yẹ ṣe kẹ́bọ̀dé wà inú room, nínú room tó fẹ́ bọ̀dé nínú cell, wọ́n tún fi AC sí. Ẹgbẹ́ Nàìjíríà ti dà, Nàìjíríà ti dà. Ayé tí wàá tọ́ AC fún ẹ nínú cell. Kí ló tún kù tó wá ẹ? Kí ló tún kù? Wọ́n á tọ́ AC fún ẹ, wọ́n á máa enjoy nínú cell. Ẹ wá wà wà alábòsí, mo rá wà alábòsí, gbogbo wọn gbórí wọlé pé ha ẹ sọ́n ti filẹ̀ àbí inú cell ni tòótọ́, inú cell ni. Ẹ̀dẹ̀ ń ṣeré, ẹ̀ ń tọ́ra yín. Àlẹ́ lómi ìjọ lọ́hùn lọ, àwọn òṣàbòsí. Adúpẹ́ fọlọ́hùn. Ṣé kí n gbé fóònù lẹ́ kí n máa fi yín ṣe ẹ̀yẹ? Mi ì ní fi yín ṣe ẹ̀yẹ. Ọlọ́run lójú orí bẹ́ẹ̀. Anyway, mo kí gbogbo everybody dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń kẹ́mi sókè, ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀, ẹ má bẹ̀rù, ẹ dúró tọ́ Ọlọ́run. Ọlọ́run máa fẹ́rẹ̀ ẹ̀wọ̀n fáwọn ẹni tí tiẹ̀ tó bá wá ṣèké, àwa wò pé ta ló máa pè ṣọfẹ́ pẹ̀lú mí ní àbọ̀ Ọlọ́run. Ẹ dúró. Inni tawakkaltu ala Allahi. Adúpẹ́ fọlọ́run, alhamdulillahi rabbil alamin.
Ọlọ́mọdé wa láàmú. Tó bá di ní ọ̀la, máa farabalẹ̀ ṣe fídíò torí pé orun ń kù mí. Mo ti ń gbọ́ pé èèyàn kan send message pé kí ni date àná ní 18, ìní ní 19 Friday, a dẹ̀ wà ní 1:57 báyìí, 1:57 to 2. Kí ni 1:57? Ok, 150, 157, 157 ni one. Ẹ mọ̀ pé òdì kejì ló kọ́ 157, ẹni 19. Ó jẹ́ wo pé ọ̀rọ̀ pé ah, old video nínú kò ṣe old video, kò ṣe old video. Nígbà táwọn ọlọ́pàá fẹ́ mú onírọ́, táwọn ọlọ́pàá fẹ́ lè mú ní sóńtù, kò ṣe dúró. Ṣèbọ́n náà ní kinní kan lọ́wọ́, ó náà ní kinní kan lọ́wọ́, ó sáré. Àwọn ọlọ́pàá fẹ́ mú, wọ́n fẹ́ bò ó, jápa. Mo wà ń sóńtù, mo ní mo gbọ́ pọ̀ báyìí wà dààmú ẹ̀yìn ọlọ́pàá kílẹ̀ wò ọ̀bá ò gbọ́dọ̀ lọ́wọ́, ẹ lọ mú wa. Wọ́n lé, ó sáyà láyà eré, ó sá eré bí kò ṣe. Ṣe bó náà níwèé kan lọ́wọ́ pé ìwé yẹn á gbọ́dọ̀ mú wò wá dẹ̀ yọ̀ wí ọwọ́ ẹ̀ fọlọ́pàá pa ìwé wà lọ́wọ́ mi ò, ẹ̀ tó bẹ́ẹ̀ láti mú mi o. Ó wá sá, ó sáré bí olè agéètì. Tó bá tó bẹ́ẹ̀, ìṣoṣo tú lọ́la. Ó sáré bí olè agéètì. Èmi ò sáǹsì, òun ló wá ń sá. Ọlọ́pàá fẹ́ mú, ó sá eré, ó sá eré bí ó sáré, ẹsẹ̀ ń kan ní, ó ń kan látàrí. Ó sá, àwọn ọlọ́pàá fẹ́ bò wọ́n lé, ó sá eré, ó sá dànù pátápátá ní pẹ̀lú mọ́tò tó gbé wa. Ó sá lọ pátápátá. Àwọn ọlọ́pàá fẹ́ mú. Mo gbọ́ pé wà ń bẹ̀ báyìí, mo pa àwọn ọlọ́pàá pé ẹ̀yin ọlọ́pàá, ọba yẹn wà ń ta bẹ́ẹ̀ o. Ó sáré báyìí tí ẹsẹ̀ ń kan látàrí ni. Ah, mọ́tò ẹ̀gbọ́n á máa mí ẹlẹ́ ẹlẹ́ ni. Ìwọ ti rí bí mọ́tò ti mí ẹlẹ́ ẹlẹ́ rí? Mọ́tò tó gbé wa, ó mí ẹlẹ́, á máa mí ẹlẹ́ ẹlẹ́ ni. Mọ́tò tó gbé wa á máa mí ẹlẹ́ ẹlẹ́ pé hey hey, torí wọ́n á pàǹdì mọ́tò ẹ̀ mọ́nú ọgbà yẹn, wọ́n á dé òun mọ́ bẹ́ẹ̀, wọ́n á dé mọ́tò ẹ̀. Gbogbo ẹni tó bá mú mọ́ bẹ́ẹ̀, ọjọ́ máa dé gbogbo wọn pọ̀ ni. Eré burúkú. Mọ́tò tó gbé wa kò ṣe dúró. Àwọn ọlọ́pàá tó ń ti wọ́n ń wá débi pé gbogbo ìwọ, mo gbọ́ pé ó wà bẹ́ẹ̀ lásán, mo pa ọlọ́pàá pé bàbá ìwọ àdọ́gba ó wà ń ta ń bẹ̀ yẹ ọ̀nà wà nù mọ́tò kan, mi ò mọ mọ́tò náà, but ọ̀nà wà ń bẹ̀ kọ́ lọ mú. Ó sáyà láyà eré, ó sáré, ẹsẹ̀ ń kàn, ó ń kàn táyà mọ́tò, ó ń kàn mọ́tò wọn látàrí báyìí. Ó sáyà láyà eré. Ẹ wo, mi ò rí tiẹ̀ rò. Ẹ tó fẹ́ bá wa ara lẹ̀, ẹ tó fẹ́ bá wa ara lẹ̀, ilẹ̀ wà torí Ọlọ́run, ilẹ̀ wà o. Ẹ torí Ọlọ́run, ẹ bá wa ara lẹ̀. Adúpẹ́ fọlọ́run, alihamudulilayi. Ẹ ṣáà máa, ẹ̀yin èèyàn, ẹ ṣáà fọkàn yín balẹ̀ tì í. Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Àbẹ anybody já o, àdẹ bu anybody, àdẹ ní bu anybody. Ẹ tó bá ní pé kóòtù là ń lọ, ẹ gbogbo alájọ ń lọ kóòtù, àti mi àtàwọn lájọ ń lọ kóòtù. Ẹ ṣètùgbọ́, ẹ fọkàn balẹ̀. Àbẹ anybody já, àdẹ bu anybody. Tó bá là ń lọ kóòtù, àjọ ń lọ kóòtù ni. Kò sẹ́ni tó sáfẹ́ anybody lọ́wọ́ yìí. Ọgbọ́, kò sẹ́ni tó sáfẹ́ anybody. Ọ̀rọ̀ pé ẹ àfẹ́ lọ kóòtù, àfẹ́ lọ kóòtù lọ́wọ́ yìí. Tó bá ní ká lọ, ẹ bá tẹ́ bá ní ẹni ká ní sọ kóòtù, a ti ṣe tán. Àbá yín jà, àdẹ ní bú yín. Alihamudulilayi. Ẹ àbá yín jà, àdẹ ní bú yín. A máa lọ kóòtù. Ẹ bá ti ní ká ní sọ kóòtù, a máa lọ. Ṣùgbọ́n àwọn méjèèjì ẹ náà ni pé ń tọ́ sọ fún wa, àwa méjèèjì náà ni pé kí ni o kọ̀kọ́ wọ kóòtù. Kí ló ṣe network?
Tàbí ń bá àwọn oníyàwó sùn láti rí wa ni. Ẹ wá ya fọ́tò wa, ẹ wá ṣú ẹnu sóńtù. Ṣọwọ́ kákọ̀ sí mi lọ́wọ́ ń bẹ̀ ni pé mo wà nù sóńtù. Wọ́n ya fọ́tò mi pé mo wà nù sóńtù, pé mo jókòó ẹ̀, so what? Ibi wà nìkan tí wàá rí mi. Ibi tó ti mutí. Ṣé ibi tó ti mutí nìkan tí wàá ṣó mi? Ẹ ṣe ṣó fídíò mi pé mo mu ọtí. Ibi tó ti mutí. Ẹ ṣe gbé yẹn jáde pé Saheed Shittu o, àkàmọ́lé ọtí ọ̀mí ẹlẹ́ẹ̀lẹ́ lọ ni ó sá ìyá ńlá ya eré ẹlẹ́ẹ̀lẹ́, ó ń sáré báyìí, ẹsẹ̀ ń kan ní ó ń kan látàrí ẹsẹ̀ mọ́tò ẹ̀ náà tún kàn ní mọ́tò ẹ̀ látàrí ni. Ẹ wo nẹ́tíwọ̀kì ò da ṣùgbọ́n anọ́kàlà ọmọ àbí àmì ẹ jẹ́ kó di lọ́la. Wàrà ṣáàdù aláìláìlá àǹtá wọn nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.